أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. السلام عليكم ورحمة الله وبركاته. Mo kí gbogbo ẹ̀yin ọmọ ìyá mi nínú Islam, ọkùnrin àtobìnrin, ará tòsí àtará jìnnà. Akú ọlá Jímọ̀ ènìyàn, Ọlọ́run jẹ́ àsọpọ̀ rẹ̀ láyé. Ẹ jẹ́ á máa tẹ̀síwájú nínú ẹ̀kọ́ tá ń dára wa nípa àdínì wa nínú ẹ̀sìn wa. Ọlọ́mọ ṣàfihàn wa ẹ̀kọ́ nípa oògùn ṣíṣe nínú Islam, èyí tí a ti sọ fúnra wa kí ni ìhà tí Islam kọ sí oògùn sáwọn àìsàn àtàìlera tí bá ń dani láàmú lágọ̀ọ́ ara, tá a dẹ̀ tún sì ṣàlàyé fúnra wa ìhà wo làwọn àfáà Islam kọ sí oògùn ṣíṣe tó lọ nípasẹ̀ àìsàn àbá ìṣedéédé tó kọlù ní spiritually látara àṣàsí, ìkọlùkọni àwọn àlìjànú. A máa wá tẹ̀síwájú gẹ́gẹ́ bá a ti ṣe ṣàdéhùn fúnra wa. Àwọn oògùn míì tára ayé tún máa ń ṣe tí Yorùbá ń pè lóògùn, tá a ti sọ fúnra wa pé ilé wọ̀nyí Lárúbáwò yìí pẹ̀lú ẹ̀ lóògùn. Nǹkan wá ń díẹ̀ ni pé ẹjẹ́ àpalẹ̀mọ́ daburú, ṣé ká máa wòran kó ṣe wá ká tó mọ tá a ṣe sí ni. Ẹjẹ́ agbára dì kalẹ̀ ẹ ká ṣáájò ẹ díẹ̀ ọmọkùnrin ò tó ẹ kọ́ bá wa lákọ. Irú àwọn oògùn bẹ́ẹ̀ yóò máa lọ nípasẹ̀ èyí tán fi ń ṣe ìṣọ́rí, yóò máa lọ nípasẹ̀ èyí tán fi ń ṣe ẹ̀yọ́nú ayé, yóò máa lọ nípasẹ̀ èyí tán fi ń ṣe àgbélépọ̀tà, èyí tán fi ń ṣe arọ́bí pípé jẹ́ kínní yìí sìn ní gbẹ́rẹ́ fi wẹ̀ lọ́ṣẹ. Ẹni bá sàṣì ọ kò ní mú òrùn jọ́nà jẹ, yóò lọ sùn lálùkìyàmà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àfòràn àwọn tán bá dáná náà máa sábà lò ó ti lọ ba nǹkan jẹ́ níbì kan àbí nǹkan kan, wọn kéèsì kan bẹ lọ́rùn ẹ̀, ó fẹ́ kẹ́ ẹ gbàgbé kẹ́ ẹ jùlẹ̀ àṣegbé, àbó jẹ gbèsè níbì kan, kò fẹ́ kẹ́ ẹ sìn wọn mọ́, ẹ má rántí mọ́, ẹ ya wèrè tẹ́ ẹ bá rántí. Gbogbo ẹ̀ náà yìí fi ń sá fún káàbùrú kan ṣe wọn. Òkì gbẹ́ ẹ bá sáwọn ládàá, ẹ bá sáwọn láàkí kọ́ mọ́ wọlé, ayẹta ẹ bá yìn wọn bàn kọ́ mọ́ wọlé, ọ̀yẹ̀kú wọn ní kú ń bẹ lérí rẹ̀, afẹ́ yẹ dànù. Àwọn aláìmọ̀kan gbẹ́kúdé afẹ́ dekú kọ́ mọ́ bá ọlọ́mọṣẹ́ wa aláìmọ̀kan àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tí wọ́n fi ń wá kábúrú ọmọ bá ṣe àwọn. Àbáwọn ọ̀ràn míì nínú tí Yorùbá tún pè lóògùn tán fi ń ṣe jalbul manfa, èyí tá a sọ yìí ní dáfọ̀n madarra, a fẹ́ avoid aburú. Jalbul manfa wa ni pé a fẹ́ fi wá orí, a fẹ́ fi bí àbùkátà. Ògùn owó tí jẹ́ gidigidi Yorùbá ní lọ́dọ̀ oògùn náà wọ́n ń pè, Lárúbáwò ní pẹ̀lú ẹ̀ lóògùn. Gbogbo ń tà ń kà lẹ̀ yìí, síhìrù ní orúkọ tí Lárúbáwá ní fún àti ṣáwádà, ìdán làwọn ń pè. Yorùbá tá a mọ̀ tú síhìrù sínú, àmọ́ oògùn ni Yorùbá ń pè. Ẹ̀ǹgbà tí Lárúbáwá ní pé òfin eléyìí solve problem, òfin eléyìí wo àìsàn kan sàn, ṣọ́ wàá pe òṣì láìsàn ni? Ẹ kì í ṣàìsàn ni wọ́n ń pe òṣì. Òṣì ń jóṣì, àìsàn láìsàn àgọ́ ara, àìsàn láìsàn ní tí ń yọni lẹ́nu lára. So oògùn owó lọ́dọ̀ Yorùbá, àbógun àwúre ń pé kọjá lè máa ta wàràwàrà, kẹ́ ẹ mọ́ patronize mi. Ìfẹ́ lọ́dọ̀ ọkùnrin sóbìnrin, lọ́dọ̀ obìnrin sọ́kùnrin, oògùn ìfẹ́ kó lè máa nífẹ̀ẹ́ wa, kó máa gbà tiwa. Oògùn òkìkí, àwọn tán bá jẹ́ gbajúmọ̀, àwọn lọ́balọ́ba, àwọn akójọjọ ní sábà nídìí irú ẹ̀, àwọn olóṣèlú. Oògùn awọ́rò, ọjà tá a dálẹ̀ yìí a fẹ́ kó kún dáadáa, ìlú yìí a fẹ́ kó kún dáadáa, ìjọ tá a dálẹ̀ yìí a fẹ́ kó kún dáadáa. Kódà àwọn ẹlẹ́sìn míì náà, ẹ̀sìn bá wọn débi pé ẹ̀sìn ni o, wọ́n ṣẹ̀sìn débi pé wọ́n tún rò pé káwọn orí awọ́rò mọ́ ṣọ́ọ̀ṣì àti mọ́ṣáláṣí pé kérò lè pọ̀. Àfẹ́ẹ̀rí níta bá fẹ́ kẹ́ ẹ mọ́ rí ni kẹ́ ẹ mọ́ rí, níta bá fẹ́ kẹ́ ẹ rí kẹ́ ẹ mọ́ rí. Mo fẹ́ wà láàárín yín bí kẹ́ ẹ sì mọ́ mọ́ pé mo wà láàárín yín. Àfẹ́ẹ̀rí ni. Ọ̀fẹ́ mo fẹ́ kúrò láti bí bọ́ọ̀bù mi, ìsì fẹ́ sanwó tẹ́gísì, ìfẹ́ gun mọ́tò ẹ yóò ti máa pẹ́ jù, kọ́fí ó gbé mi àbí gbé. Yorùbá ní gbogbo ẹ oògùn náà wọ́n ń pè kánà kò à ń lọ bìkan afẹ́kọ̀ọ́ yà wá. Àmúdó tọkùnrin ó ṣe sóbìnrin, àdódùn ọkùnrin ṣe sóbìnrin, obìnrin ṣe sọkùnrin, pé kó máa gbádùn ẹ̀ débi pé gbogbo tí n bá béèrè lọ́wọ́ ẹ̀ kó máa fún mi, gbogbo owó tí n bá bí kó máa fún mi, kó gbádùn ẹ̀ tayọ àlà. Àfọ̀ṣẹ tí n bá ti sọ kó máa ṣẹ, n bá ní ó rí báyìí kó máa rí bẹ́ẹ̀, bóyá mo fi béèrè nǹkan ni o àbí mo fi ṣẹ́ ẹ lépè náà, kó máa rí bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan náà.
Ó ní ṣe làákàyè tó fi lọ gba owó ní wa ní báńkì nígbà tí mo ti sọ fún ọ pé lọ gbà wá. Olùgbòhùn, olúgbòhùn, òun ràn àfọ̀ṣẹ lòun náà mọ́ òtún lágbára ju àfọ̀ṣẹ lọ. Wọ́n máa gbé òun kábì kan ní gbẹtugbẹtu, gbogbo ẹ̀ náà wọ́n máa fi bá yẹn sọ̀rọ̀ kí nǹkan kan lè ṣẹ ni. Àbámọ́dá, tó bá ti fẹ́ kíkiní yìí ó kórí báyìí, ó dẹ̀ rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n nírú ẹ̀. Àlùpàídà, fóònù yìí mi fẹ́ kẹ́ ẹ rí ní fóònù mọ́, mo fẹ́ kó di kó dàga, yóò dẹ̀ dàga lẹ́ẹ̀kan náà. Àwọn omi tí mo gbé dání, mo fẹ́ kó depo, yóò dẹ̀ depo lẹ́ẹ̀kan náà. Àlùpàídà ni Yorùbá ń pè. Àwọn oògùn wọ̀nyí lọ nípasẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, a lè kà á tán. Gbogbo yín náà ti mọ tí Yorùbá ń pè lóògùn. Àbó oògùn tí Yorùbá ń ṣe tán ń pè lóògùn, tán fi ń ṣe jalbul madarra, wọ́n fi ń mọ̀ọ́mọ̀ wá aburú, àṣàṣì. Afẹ́ sàṣì káyé rẹ̀ ó bàjẹ́, afẹ́ sàṣì kó ya wèrè, afẹ́ sàṣì káìsàn kọlù ẹ́. Pààrọ̀ yìí tó bá ti mú dání ṣáàtì kó tíjà bá ti ṣẹlẹ̀ kó bò yóò ṣubú lulẹ̀. Òun dé, wọn náà ló ń dè ń sáré lọ ní kódà pé kò dúró, wọ́n ṣe ń fa lọ́nà tó jìnnà pé kó dúró ni. Nígbà tán ti nà án ló ń dè, ọmọ tí ń ṣe mọ́. Wọ́n máa fi jà ẹ fi ráàkù tí wọ́n sà sọkọ láya ń pé kán túká, àbí tán máa sà sí ọjà ń pé kọjá yìí ó tú. Wọn gbàṣẹ lọ́wọ́ wa kán tó dá alẹ́ afẹ́ dá mi ilẹ̀ wọn rí mọ́ bẹ́ẹ̀. Kí ṣọ́ọ̀pù rẹ̀ ó túká, kí iléeṣẹ́ rẹ̀ ó túká, kí kò díndín ìlú kó túká. Wọ́n máa fi fìràkù tú ìlú àti gbogbo àwọn nǹkan burúkú báyẹn ṣá. Ẹ̀yin náà ti mọ̀ mọ́ gùn tó máa lé obìnrin, ọkùnrin tó bá ti gùn yóò kú. Gbogbo ẹ̀ wọ́n fi wá aburú pé káburú ó ṣẹlẹ̀ ni. Sẹ́rí gbogbo kínní yìí láti bẹ̀rẹ̀ dé parí tó fi dérí àwọn míì tí ì tún dákọ̀ tẹ́ ẹ̀ mọ́ ní náà, ìdájọ́ Islam ò dàrú lérí rẹ̀ látànà tó fi dè ní. Wàláhi lazim, ẹni bá lóhùn tún mọ nǹkan míì tó yàtọ̀ sí ìdájọ́ tí gbogbo mùsùlùmí ti mọ̀ ní, kọjọ́ kọjọ́ nítorí Ọlọ́run, kó má jẹ́ àwà lókùnkùn, kó bá mú jáde nínú Qur'an Ọlọ́run, kó bá mú jáde nínú sunna Nabi sallallahu alayhi wa sallam. Ibi ìdájọ́ Islam ti ń wá náà nù. Ìdájọ́ tí ó dàrú lérí rẹ̀ ní pé gbogbo kíní wọ̀nyí ọ̀tọ̀ fún mùsùlùmí láti ṣe tó bá fẹ́ bọ́lọ̀ dáadáa. Àyè ìwọ tó bá fẹ́ bọ́lọ̀ bó ti lè wù kó rí àsọwọ́ o. Àmọ́ pé ṣé o fẹ́ bọ́lọ̀ dáadáa, mo fẹ́ báyọnú rẹ̀ pàdé, bó ti fẹ́ kí n ṣẹ̀sìn mo ṣe fẹ́ ṣe, àwọn kíní wọ̀nyí ọ̀tọ̀. Kò sínú tọ́mọ ní wọn láwọn àáfàá ń jiyàn sí i, àáfàá kankan ò jiyàn sí o. Ibi tí àríyànjiyàn lè wà ń bẹ̀ ni pé ṣé kèfèrí ni ọ́ àbó tí ì di kèfèrí tó bá dán dodo kíní wọ̀nyí wò. Ọ̀pọ̀ nínú àwọn àfa Islam tẹnu wọn ò ṣe gbé sọ́hùn, bíi Imam Malik, bíi Abu Hanifa, àwọn pé tó bá ti dán kan wò nínú gbogbo kíní yìí, gbogbo àwẹ̀ tó gbàrí ó ti bàjẹ́, àgbógbó Ramadan tó gbàrí pátápátá kò sí ìtọ́lọ́wọ́n gbà mẹ́, gbogbo òrun tó kí pátápátá ó ti bàjẹ́, hajj tó ṣe àfikún tún mi ṣe, gbogbo ẹ̀sìn tó ti ṣe rí ti bàjẹ́, tún Islam gbà lódindin tó ti di kèfèrí. Wọn ní asáhírù káfírun, kèfèrí lẹni tó bá ti pidán itlaqan. Àwọn àfáà mi lẹ́ni ah, kì í ṣe gbogbo ẹni tó pidán náà ló di kèfèrí. Àwọn àfáà tán sì sọ èyí tán sọ ni alákọ̀ọ́kọ́, àwọn náà lẹ́rìí o, torí bí Ọlọ́run ti ń sọ̀rọ̀ ọdán pípa ní Alukurani, ọ̀rọ̀ àìlẹ́sìn àtọ̀rọ̀ kúfúrù, ìṣe kèfèrí sọ́lọ́run lọ́lọ́run rí létí ẹ̀ mọ́ o, position wọn nípa bẹ́ẹ̀. Àwọn àfáà tí àwa gbà pé tí wọ́n tún correct jù bá nì lọ, òun làwọn àfáà tí wọ́n dúró lórí pé ó depend lérí tí yẹn fi pẹ̀lú ẹ̀. La fi sọ pé lọ́tọ̀ la sọ̀rọ̀ èlò pípa fóògùn ṣíṣe, ó depend lérí tí yẹn bá fi pẹ̀lú ẹ̀. Tó bá yẹ pé gbogbo tó fi pẹ̀lú rẹ̀ náà, àwọn nǹkan tí ò lẹ́bọ, tí ò lóòṣà, tí ò ní kúfúrú nínú ni, ó lè mọ́ ti di kèfèrí. Àmọ́ èyí tó dìhun náà kì í ṣe nǹkan rí. Fásikù ni wọ́n ń pè pòkì. Ìtumọ̀ pòkì ni pé tó bá lọ bọ́ lọ́wọ́n ọba bẹ́ẹ̀, tí ọba yááfì rẹ, tí ọba foríjìn ọ́, ó jìyà kó tó jọ̀rọ̀. Ìyà Ọlọ́wọ́n ọba ò sì kéré. Ìjọ kan nínú ìyà Ọlọ́wọ́n ò ṣe faramọ́. Kò sí position tó dáa fọlọ́gùn nínú Islam. Kò ságbé kàtẹ́lì gbọ́rọ̀ rẹ̀ kà tó sunwọ̀n nínú Islam. Irú oògùn tá à ń sọ lé nìyí. Kí ló dé tọ́rọ̀ oògùn wa nípọn báyìí? Tọ́pọ̀lọpọ̀ ọmọ Yorùbá yóò tètè understand tá a bá ń sọ̀rọ̀ àṣàṣì pé ẹ̀hẹ́n, oògùn àṣàṣì, òun understand pé ó fẹ́ fi bà tèèyàn jẹ́ nìyẹn, ò dáa. Ọ̀pọ̀lọpọ̀ yìí sábà ṣoògùn àṣàṣì. Ọ̀pọ̀lọpọ̀ ẹni tá à ń sọ yìí náà nísìnyí, ọ̀pọ̀lọpọ̀ ẹni tí ó máa dùn, torí bí ọ̀rọ̀ bàjẹ́ dé nílẹ̀ Yorùbá nísìnyí, ọ̀rọ̀ mi yóò dùn mùsùlùmí kó tó dùn oníṣẹ̀ṣe gan. Mùsùlùmí dẹ̀ ló pèrè, kódà yóò dùn àáfàá kó tó dùn oníṣẹ̀ṣe, kó oníṣẹ̀ṣe tó rí àti aláàfo kọ̀kọ́ rí àǹkàtọ́ wa lóògùn ọ̀dà bí ìgbà pógùn lànàbì mú wa sallallahu alayhi wa sallam. Kí lè tọrọ oògùn lágbára tó báyìí ní Islam?
Torí ọmọ Yorùbá dà pé ẹni tó jayò pa lẹni tó bá tọmọlàkejì jẹ́. Àṣé mo fàdíyà ni? Ṣé mo jalè ni? Ṣé mo pààyàn ni? Lópin ìgbà tó o bá ṣàti bà tẹnìkan jẹ́, ogun tó ń ṣe fáǹfààní ara rẹ ni. Kò gbà yí pé kò possible kí ẹ kò gbà pé possible kọ́ wrong. Ṣọ́ra àkóbá tó ṣe fún ara rẹ, àkóbá ẹ̀sìn ni. Ó commit suicide ẹ̀sìn, kì í ṣe suicide ayé, suicide ẹ̀sìn ló commit. Ọbọ̀ ẹ̀sìn ńlẹ̀ nígbà tó bá ti sọ̀rọ̀ rẹ̀ dológun. Oògùn ṣíṣe, orogún ìmánì ni. Oògùn, irú àwọn oògùn tá à ń sọ yìí ni o, orogún ló jẹ́ fún ìmánì, ìgbàgbọ́ nínú Ọlọ́run. Orogún gidi náà ń bára wọn ṣe. Tó o bá gbọ́ yé, máa gbọ́ yé látẹ̀lé lọ. Original version òun ní ìgbàgbọ́. Piracy ni kó lọ ṣoògùn. Yóò yí ọ dáadáa nísìn. Sórí olúwọba ọba àlékè ọlá nígbà tó ní àṣẹ̀sìn ní tó fi pè wá síbi ẹ̀sìn iná làwọn mèremère àtàwọn àríṣèmọ̀ tọ́lọ́wọ́n ọba ṣe tágbára ẹ̀ dóòkà ní ẹ̀wù bí mo ṣe dá sánmọ̀. Alam yanzuru ila al-ibli kayfa khuliqat. Ó ní ẹ wo bí mo ṣe dá ránkún. Ó ní ẹ wo bí mo ṣe ń rọ̀jò. Ẹ wo ẹni gbogbo tí ń ṣe tágbára wo ká yẹn ní ká máa wò, ká máa wò. Òun lòun ṣe gbá, òun lòun ṣàwo, òun lòun ṣe gbá, òun lòun ṣàwo. Sáwọn àwọn òòṣà tẹ́ ń sìn lè ṣerú ẹ̀? Èmi ni mò ń ṣe gbá, èmi mò ń gbogbo tí ń sọ tó jẹ́ mèremère yẹn. Àwọn òpìdán wa lọ òkè ẹ̀ ọ̀dà àwa náà ó dẹ̀ máa wá ṣerú ẹ̀. So tọ́mọ ènìyàn bá ti rí i pé àwọn kan náà ń ṣerú ẹ̀, yóò máa béèrè nǹkan bo ni kóun yà sí. Ń wá mọ́ṣáláṣí, yóò máa bí nǹkan àfẹ́ dákun, ẹ sì sọ pọ́lọ̀ nìkan ní mọ́ fún yàn lọ́mọ. Wọ́n ní bẹ́ẹ̀ ni. Ẹ ṣúọ̀ ọ̀dà ẹ táwọn kan náà wọ́n gbìyànjú fa. Ó ti lọ kọlu pirated version ní ọmọ ló ti wá rò pé lẹ́yìn Ọlọ́run ẹlòmíràn tún lè fún yàn lọ́mọ. Àdánwò ìdán pípa nìyẹn. Kò ní jẹ́ kí mọ́ni ọ̀sẹ̀tù lọ́kàn onígbàgbọ́. Orogún gidi wọ́n jẹ́ fúnra wọn. So lọ̀rọ̀ fi lé lérí ìdán pípa tọ́lọ̀ fi ní wala yuflihu sahirun, kò ní dá fáwọn òpìdán. Wala yuflihu sahiru haythu ata, ológun kò ní soríire ní tọ́lọ̀ ń sọ káàkiri nínú Alukur'an, torí òun ló fẹ́ dá, ó fẹ́ mislead àwọn èèyàn. Sábàbí kejì táwọn èèyàn máa fi ṣẹ̀sìn, tá a bá ṣí gateway ẹ̀sìn kalẹ̀, táwọn èèyàn máa fi wọnú ọ̀pọ̀lọpọ̀ èèyàn lẹ́yìn àwọn khawas, àwọn àkàndá tẹ́sí pé wọ́n gbọ́ lọ́hùn yé yàtọ̀, wọ́n sin lọ́hùn torí bùkátà, wọ́n sin lọ́hùn nítorí nke ń wá kinní kan. Ṣé rọ́pọ̀lọpọ̀ èèyàn, gateway bùkátà wọn máa bá wọnú ẹ̀sìn o. Kò dẹ̀ sí ní tá a fẹ́ ṣe sí ibi ìgbàgbọ́ ọmọ ìgbàgbọ́ àmọ́ jura wọn lọ. Ó ti rí i pé ọba yìí ọlágbára tó wọn ò ní, so òun láti subject fún òun, ò fẹ́ káburú ó ṣe òun. Tí ń bá wá ń sá fún káburú ó ṣe òun, yóò máa wá sá di agbára ọba tó lágbára jù lọ, nítorí dáfún ìmọ̀dọ́rà àti mọ̀sọ́ lẹ́ẹ̀kan, ń wá ìṣọ́, ń wá ààbò, yóò wá sá di agbára ọba tó lágbára. Lẹ̀kùn tó bá wọnú ẹ̀sìn nù. Àbí ń wá owó, ó fẹ́ bímọ, ó fẹ́ lálùyọ, ó fẹ́ ṣàṣeyọrí, yóò wá sá di agbára ọba tó ní fabtagu indallahi rizqa, ẹ wá rìsìkí wá sọ́dọ̀ mi, walillahi khaza'inu samawati wal ard, èmi mo ní pẹpẹ ọ̀rọ̀ sánmà àtilẹ̀, yóò wá wá sọ́dọ̀ ẹ̀. Àwọn ológun wa sọ fún pé ó nídìí àti darẹ̀ ẹ̀ láàmú. Nígbà tó dọ́dọ̀ rẹ̀ nísìnyí tó ti ń pè yá Allahu, yá Allahu, wọ́n padà ń sọ fún ọ ní pé ẹni tó bá wọn ní ó fún, yóò fáwọn kan, kò ní fáwọn kan, yóò lóhun ti gbàdúrà yín síbòmí, máa bọ̀ wá. Oògùn yìí èyí téwé rẹ̀ ọba pé nìkan ni òní jẹ́ àfàìpé ewé rẹ̀, àfàìsábà tí ní ọ̀sà yọ àdààmú. Ó sì ń fẹ́ bí kí bùkátà wọn bíyà, torí kí bùkátà rẹ̀ bíyà hàn, major thing tó ń fi mọ́ túṣì ẹ̀sìn ni ibi bùkátà rẹ̀ bá ti bíyà. Àwọn wà fún ní fake version. Meanwhile, ibi táwọn náà wà yẹn, oògùn tó ń ṣe yẹn, Ọlọ́run náà ní í jẹ́ ń bẹ̀. Nǹkan kan ò lè jẹ́ lẹ́yìn Ọlọ́run, nǹkan kan ò lè jẹ́ lẹ́yìn Ọlọ́run. Bẹ̀tẹ̀ kò fẹ́ ká wá bá wọn bẹ̀. Ó fún wa ní official wing pé ẹ wá bá mi ń bí. Ẹni bá gba bòmí ìwà máa dẹ́ lóhùn bẹ́ẹ̀, àmọ́ máa jẹ́ ọ níyà. Mo tún lè má dán ọ lóhùn bẹ́ẹ̀ nìna ní gbogbo wọn tán ń ṣoògùn owó kọ́ wọn fi rówó. Ẹlòmíì kan wú níkùn náà ni. Gbogbo àwọn tán láwọn ń gbé kúdè wọ́n yẹn wọ́n padà kú. Gbogbo tí wọ́n ṣe láwọn ń ṣoògùn sọ́tó náà, wọ́n tún tún mí ṣe, wọ́n tún rí níhùn rẹ̀ náà ni. Òun náà tún lóhùn lálàákàlà, yóò tún lẹ́nìkan ṣàṣóhun ládùúgbò àṣejẹ tó ti jẹ lérí ìsọ́rí náà.
Sọ Ọlọ́run náà ni ó jẹ́ fún wọn bẹ́ẹ̀, torí ẹnì nǹkan kan ò lè jẹ́, ewé kan ò lè dájẹ́ lẹ́yìn àṣẹ Ọlọ́run ọba àti sọ ṣáájú. Àmọ́ ó fẹ́ ká gba ọ̀nà halal wá bá wọn, kò fẹ́ ká gba ọ̀nà tí ó fẹ́ wá bá wọn. So oògùn ṣíṣe, idán pípa ń ba ẹ̀sìn jẹ́, orogún yìí mọ́ nìní. Ẹ wo jọ́tà Ànábì Musa alayhi salatu wa salam wá jíṣẹ́ fún Fìràhùn tó dé, tó wá ní Ọlọ́run fàmì rán, ó fàmì rán mi sí ọ kó o lè tètè gbà mí gbọ́, kó o sì lè mọ̀ pé agbára Ọlọ́run ọba ní fi ń jíṣẹ́ fún ọ. Ọ wá ju ọ̀pá lé òdejò, ó tọwọ́ bá bí àwọ̀ ọ̀rọ̀ ọwọ́ funfun, ìmọ́lẹ̀ ṣẹ́ yọ ńbẹ. Fìràhùn náà ní à tó bá jẹ́ yẹn ni, ok, ó fẹ́ máa perform. Kọlu àjítàná lè tẹlifítànà àmà wàjáde alayhi àbá àná. Ó fẹ́ gbé wa kúrò lórí ìṣẹ̀ṣe àbí ó fẹ́ kó wa kúrò lórí níta bá táwọn bàbá wa ń ṣe, ẹ̀sìn àwọn bàbá wa. Fáráò ń sọ bẹ́ẹ̀ fún Mósè. Ó ní wàtẹ̀kùn lakumal kibriya'u fil ard. Ó fẹ́ kí wà àti Haruna kẹ wá kó jẹ́yìn làwọn èèyàn máa tẹ̀lé ṣẹ́sìrì. Torí ẹni tó bá ti lè ṣe ní tí agbára ọmọ ènìyàn ká, ní tó bá ti lè jẹ́ ọmọ ènìyàn lẹ́nu tó ń pè ní ìyanu, ẹni tí bá ń ṣiṣẹ́ ìyanu, èrò máa tẹ̀lé, toró ti ju ọpọlọ lọ. Tó bá yìí ti ju ọpọlọ lọ, ọpọlọ mi ènìyàn máa submit fún ni bí a kì í ní ìyàgbára ọpọlọ mi ọ̀ka yín rí analyze. Nítorí náà yóò wá submit ààrẹ fún yín. Lẹ́yìn náà yín ń wá bùkátà, yín sì ń wá kábúrú ọmọ sí òun, yóò wá sádì yín. Fìràwọn náà ni ẹ fẹ́ kó mi lérò lọ àyìn nígbà wà ní wàlánàtì yannaka fàlànàtì yannaka bí sihrin mithlihi. Àwọn náà dẹ̀ wá gbé, á gbé piracy jáde. Ẹ hakíkọ ní tànàbì Musa, reality miracle tàtọ̀dọ̀ Ọlọ́wọ́n ọba. Ó ní àwọn wàá gbé, ṣé miracle ni wọ́n gbé? Àwọn gbé magic wá, piracy miracle ní. Oògùn máa frustrate mọ̀jísà àwọn ànábì Ọlọ́run. Oògùn ó sì máa challenge karamatu àwọn awliya. Ẹ wá ní mọ ṣé wàlíì ní, ṣólógùn ní, ṣólógùn ní, ṣé wàlíì ní, yóò wá dàrú. Sórí ṣe ìtaní tó wà báyà lóògùn tó wá wé láwà ní tí wọ́n á ń ṣe kútúbà jímọ̀. Ntí àpẹẹrẹ tí mo lè fi oògùn wé nù, àwọn èèyàn máa wá yà síbẹ̀ lẹ́mìí pé ah, wàláhì ń jẹ́ ìwọ̀n àfa ń jẹ́ ń jẹ́ ń jẹ́ yẹn. Ìdààmú ló jẹ́ fọ́mọ ènìyàn, fọ́mọ ànábì Adam. Tó lọ́rọ̀ ogun fi lágbára nù Islam, torí scam ni. Ọlọ́run bá àlékè Ọlọ́run sọ fún wa ní Al-Qur'an nígbà tí Fẹ̀ràhùn náà ń sọ fún Musa pé àánú sì wá gbé àwọn òpìdán dìde tí wọ́n ṣe irú tó lè ṣe yẹn, wọ́n tún ṣe jù bẹ́ẹ̀ lọ. Qala lahum, Ọlọ́run ní Musa wá ń sọ fún wọn pé waylakum la taftaru ala Allahi kadhiba. Ẹ má purọ́ mọ́, ẹ̀yin náà mọ̀ pé ní tẹ́ ẹ fẹ́ ṣe yìí, ẹ kàn fẹ́ fi ara ojú àwọn èèyàn sọ́dọ̀ fúngbà díẹ̀ ní tẹ́ ń ṣe kò rí ìlú. Ṣàyàtìnù àwọn èṣù ní bẹ ní oògùn, àwọn tí wọ́n fẹ́ ká sin lọ́hùn. Àṣírí oògùn gẹ́gẹ́ nù. Àwọn oògùn tá à ń sọ yìí ni o, àwọn èṣù ní bẹ ń bẹ, àwọn tí wọ́n fẹ́ ká yàdọ̀ Ọlọ́run ọba. Wọ́n wá ń try láti gbé gbogbo ntọ́mi nìyẹn lérò tó lè rí tí ó fi rò pé ẹ̀sìn lọ́kàn lọ́rọ̀ òun, kóun juwọ́lẹ̀ fọlọ́run, kóun gbà fọlọ́run. Wọ́n máa wá try láti fún ọ ní alternative kọ́ sáà mọ́ gbàbẹ̀ yẹn. Lọ́lọ́run fi ní wattaba'u ma tatlu shayatinu ala mulki Suleiman. Àwọn táwọn èṣù ń pa ní rọ́mọ́ Suleiman náà làwọn ọmọ Ísírẹ́lì padà ń tẹ̀lé, làwọn Júù tẹ̀lé àwọn dán. Wọn ma kafara Suleiman, Suleiman ò ṣe kèfèrí, walakinna shayatina kafaru yu'allimuna an-nasa sihr wa ma unzila ala al-malakayni bi Babila Haruta wa Marut wa ma yu'allimani min ahadin hatta yaqula innama nahnu fitnatun fala takfur. Lọ sí parí àyà yẹn, kárakára lọ́lọ́run sọ̀rọ̀ níbẹ̀, ọ̀rọ̀ tó gùn nípa oògùn ṣíṣe àti táwọn ológun dánwò. Ọlọ́run láwọn èṣù ní bẹ behind wọn, wọn fẹ́ kẹ́ ẹ̀ sinmi ni. Laqad alimu laman ishtarahu ma lahu fil akhirati min khalaq. Fìràwọn wa ni àwọn náà gbé Anabi Musa ní ẹ mọ̀ kúrọ́ mọ́ lọ́wọ́n ọba, fayusihitakum bi adabin, yọ jẹyìn níyà, faqad khaba man iftara. Ẹni tó bá lọ gbèrú piracy báyìí jáde láti purọ́ mẹ́sìn Ọlọ́wọ́n ọba ń kóun náà lọ́ríjìnà lọ́dọ̀, ọ padà jálulẹ̀, ọ padà pòfò bọ́m̀bẹ̀ ni. Ni wọ́n fi máa sọ pé ọba ṣoògùn ṣoògùn yẹn náà yọ padà rẹ̀ ẹ́. Mo lè ṣoògùn, mo lè ṣẹbọ, mo lè ṣoògùn, bá ti wáyé páàrí náà lá padà rí. Ọlọ́run àdìfàlámà alqaw, níjọ́ tí wọ́n padà wá ní àgbà àwọn òpìdán náà dìde kán wá ṣerú tí wọ́n Musa ń ṣe, wọ́n challenge rẹ̀, àlọ́ lè kó wa níjọ lọ. Ní gbogbo wọn máa ń fi idán ṣùgbà ẹ̀sìn wọn ni. Ìjọ tá a bá kójọ tá a fẹ́ kó túká, á wà lọ wá mírèkù, torí ní tá a mọ̀ pé wọ́n ní ìdìnnú, á máa wá fi kékeré Ká máa fi ṣúgbà èrò wa kọ́ mọ́ bá a tú. Làáfàá míì náà fi wóogun lọ kó lè bá àrírò kó jọ. Òun wọ́n mọ àbí ó sì bímọ, máa lọ, àdúrà rẹ ti gbà. Oògùn ni ó gbójúlé. Ní pásítọ̀ míì náà fi lọ wá gbogbo àwọn agbára wọ̀nyí nítorí kó lè mọ fi ṣúgbà èrò tó kójọ, kò fẹ́ kó túká. Ní Fìràhùn náà ṣe ń jọ náà, òun náà lọ pa àwọn òdìjọ òpìdán wá ń pè ẹ́, Musa, ó fẹ́ tú mi níjọ. Torí ẹni tó bá ti lè ṣe ń tágbára àwọn èèyàn ká ẹ tó jọ ọpọlọ wọn lọ ńlá, àwọn èèyàn tẹ̀lé, àwọn èèyàn wá lọ. Bí wọ́n wá lọ public, wọ́n lọ bá a lẹ́yìn: "Ẹ dákun, mò ń wọ́ ọmọ, ẹ dákun, mo fẹ́ lówó." Wọ́n máa fi hàn attract èrò. Lọ́lọ́run fi mọ́ fáwọn ànábì Ọlọ́run ní mọ̀jísàtì, àwọn àríṣe mọ àwọn mírèkù ńláńlá. Ọlọ́run ní falama alqaw saharu ayuna nas, ńjọ wọn pérò jọ nke ẹ̀yin èèyàn afẹ́mẹni tá tẹ̀lé, ṣé Musa ni àbáwọn àbí Fìràwọn náà àtàwọn òpìdán rẹ̀? Àwọn òpìdán Fìràwọn náà wá bẹ̀rẹ̀ sí ní pidán. Saharu ayuna nas, wọ́n wá pa idán, wọ́n pa ojú àwọn èèyàn nídán, idán tó lágbára. Ọlọ́run ní wastarhabuhum, wọ́n dẹ́rù bà wọ́n, wọ́n gain attention wọn. Àwọn èèyàn wọn ké hey hey, agbára ń bẹ. Ẹ gbọ́, àwọn èèyàn ní agbára, àwọn alágbára wà láyé o. Bí wọn náà ti máa sọ, tó bá ti rí oògùn níbi títí jẹ́, yóò da làákàyè láàmú, yóò da ìmọ̀ọ́nì láàmú. Orogún ìmọ̀ọ́nì tó tó oògùn ṣíṣe ò sí. Orogún gidi tí ìfẹ́ ríra wọn lójú làwọn méjèèjì. Ìjà tí ń bẹ láàrin gbogbo tó bá ti jó original àti fake ní ń bẹ láàrin àwọn méjèèjì. Ó lè kó o papọ̀, ó lè kó o papọ̀ kó o bọ́lọ̀ dáadáa. Ó mú kan ní ọmọ ìyá mi. Tó bá fẹ́ kọjú sóògùn, kọjú sí i, àmọ́ má ní lẹ́mìí pé o tún kírun, ìrun rẹ lálàáfíà mọ́. Tó bá fẹ́ kọjú sí ìrun, kọjú sí i, kó kọ̀yìn sóògùn. Ó lè kọjú sí méjèèjì papọ̀. Irú oògùn tá à ń sọ lé ní ìní o. Ọlọ́ni waja'u bi sihrin adhim, wọ́n dán oògùn oúnjẹ náà, àwọn oògùn tó lágbàá, kálukú kó tó nílé jáde. Àmọ́ ń gbẹ̀yìn gbẹ̀yìn, fawaqa al-haq, á lè fo oògùn pèpè sọ́dọ̀ Ọlọ́run ọbẹ̀ yẹn. Àfa kárí awọ́rò mọ́ mọ́ṣáláṣí, ká má rí mọ́lé kíw. Ẹ fẹ́ kó túká gbẹ̀yìn gbẹ̀yìn ni ẹ̀ ń fi irọ́ pèpè sójú ọ̀nà òdodo. Nasiru làákì bil haqi la fi ròyìn ànábì, òdodo ní fi pèpè. Ẹ má jẹ́ kójú èrò pípẹ́ ẹ pípọ̀ kọ́ mọ́ pọ́n wa, kò pọ́n ànábì sallallahu alaihi wasallam. Níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ Islam, àwọn èèyàn wọ́n fà ànábì pé a ṣe tán àti gbà ọ́ sọ́dọ̀ nígbà tára Mẹ́kà ń lé. Àwọn ìran kan sọ fún un pé má bọ̀ wá sílùú wa, no problem, àmọ́ o, wọ́n á give condition tí ò ní jẹ́ kẹ́sìn ó dúró. Ànábì ò tí torí pé òun wà nù pọ́njú kọ́ wá ní ẹ̀dá káṣá tiẹ̀ manage wọn náà for a while. Quality ní Islam máa ń lọ fún, kì í ṣe quantity. Ẹni tó fẹ́ kírun ní kẹ́ẹ̀jí ó kírun. Ẹ àmọ́ ẹja sọ fún un pé ẹni tó bá ti wá mọ́ṣáláṣí, bùkátà rẹ̀ ó bíyá, ká wá wá pé kinní kan fún un tí ó fi tètè rọ́mọ bí. A bá ti wá bá a ṣe oògùn owó nì, tó bá ti wá lówó, yóò lè mọ á lè mọ pọ̀ sí i. Gbogbo ọgbọ́n kọ́gbọ́n ni Ọlọ́run kọ́ là fi sìn. Ọlọ́run ní gbẹ̀yìn gbẹ̀yìn wà kán alhaq, èyí tó dùn tó lọ padà lékè. Bàbá tọ́lá ma kanu ya'malu, idán padà bàjẹ́, ògùn bàjẹ́ mọ́ lóògùn lára. Ọlọ́run tún sọ fún wọn pé fa ulqiya saharatu sajidin. Nígbà táwọn ológun ọjọ́ náà tí wọ́n rí i pé ah, èyí tó jò tọ́ ló padà prevail tán, rí reality gẹ́gẹ́, wọ́n ṣe sùjúdù lẹ́ẹ̀kan náà. Iwájú Fìràwọn náà, kódà àwọn àti ẹ̀ náà ní rẹ̀ bó ti burú tó, níwájú rẹ̀ náà ti gba Islam. Àwọn ológun tí Fìràwọn náà kó wáyé pé kó fi challenge Anabi Musa alayhi salatu wa salam, iwájú rẹ̀ gẹ́gẹ́ náà ti gba Islam pé ẹ́ ah, eléyìí ò tọ́, àwọn ò lè fọ, àwọn ò lè dọ́wọ́ bò tọ́mọ́lẹ̀ o, eléyìí real. Wọ́n ní inna amanna bi rabbina liyaghfira lana khatayana, a ti gbọ́ lọ́wọ́n ọba gbọ́, a fẹ́ kó forí gbogbo ẹ̀ṣẹ̀ wa àtàṣe àṣìṣe wa kó fi jìn wá. Wa ma akrahtana alayhi mina sihr, àtàwọn oògùn tó force wa ṣe Fìràhùn. Ẹ̀rí wọ́n jù ú lẹ̀ lódìndí. Ṣé ríbi táṣìṣe ti wọ ọ̀dọ̀ wa nílẹ̀ Yorùbá ni pé ọlọ́dẹ ni, ó sì ní nǹkan tí jẹ́ lọ́dọ̀, ó wá lòun gba Ìsìlámù, ẹ wá ní kó da gbogbo tí ń bẹ lọ́wọ́ rẹ̀ nù. Tó bá dànù, àkọ́ kọ́ má da gbogbo ẹ̀ nù, àbá ẹjọ́ dànù. Àwọn ológun Fìràwọ̀n náà da gbogbo ẹ̀ nù immediately. Níwájú Fìràwọ̀n wọn ti túbá. Wọ́n ní àtúbà gbogbo oògùn tá a ṣe rí, wa ma akrahtana alayhi mina sihr, oògùn tó ń lò wá fún àṣemọ́ níwájú Fìràwọ̀n. Nígbà tí ìmọ̀ọ́nì bá ti ga lọ́kàn, oògùn ọlọ́lẹ̀. Tóògùn bá ga lọ́kàn, ìmọ̀ọ́nì ọlọ́lẹ̀. Kó o lè jọ dúró ń dọ́gba ń dọ́gba, orogún ni wọn. Wọ́n ju ògùn lẹ̀ fún ìmọ̀ọ́nì. Àfi káwa náà ṣe bẹ́ẹ̀. Ẹsẹ̀ kan nínú Ìsìláàmù, ẹsẹ̀ kan nínú ìṣẹ̀ṣe yìí nígbà Ìsìláàmù wá jẹ́ ńlẹ̀ Yorùbá. Wallahu khairun wa abqa. Àwọn ológun sọ bẹ́ẹ̀ pé Ọlọ́run ló lóore, Ọlọ́run ní ṣẹ́kù, ògùn ò ní ṣẹ́kù mọ́.
Ló ń ta àfògùn kójọ yọ padà túká, kò ní lálùbáríkà torí kò rí ìlú. A bá sọ tá ìsọ òun ni ẹ níwọ̀nba oògùn náà ni kò kàn gbọdọ̀ pọ̀ jù ní níwọ̀nba lóhun ọ̀tàkùn àjò níwọ̀nba. Kí ni gbèdéke nígbà tẹ̀ ń tẹnu níwọ̀nba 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 fá la tẹnumọ́ táwọn ọmọ kéékèèké fi ń gérí. Àwọn àgbà náà ti ń gérí, wọ́n ti ń gé tipẹ́, àwọn gbé tí wọ́n pamọ́ ni. Àwọn ọmọ kéékèèké, àwọn àgbé pamọ́ báwo, àsìkò social media láwa títí fá tí wọ́n fi ń lo páàtì èèyàn, títí fá tí wọ́n fi ń lọ gé, wọ́n ń gé òkú, wọ́n tún ń gé aláàyè. Kí ni gbèdéke nígbà tẹ́ ń pé kò kàn gbọ́dọ̀ pọ̀ jù? Kí ni gbèdéke? Ọlọ́run gbégi dínà nǹkan, ẹ̀yìn ń sẹ́ẹ̀tì gbèdéke. Ẹ a kò yẹ ká fò mọ́ polówó oògùn lóde. Tó bá jẹ́ sípà láàlí ni, kí ló tí ò lè polówó rẹ̀ lóde? Àòdìndí àfa wọ́n sọ, wọ́n ní ó ṣe wá sí wọn oògùn, ọ̀rọ̀ oògùn ni wọ́n sọ, wọ́n ń polówó oògùn. Kò yẹ, kò yẹ. Ọ̀pọ̀lọpọ̀ ẹni tí ń pè ọ̀yẹ́ yìí náà ń ṣoògùn nù lé. Tó bá já láàlí tó lérò pé ọlọ́wọ̀n ọ̀kọ́ ọlọ́wọ̀n ọ̀tàkùn àjò, àbúrò ni wọ́n bẹ́ẹ̀ mi kọ́ ṣáájò kó wá ṣe ní live lórí Facebook, kó gbé kòkò kaná lórí kí láburú tí ń bẹ́ẹ̀ tó bá já láàlí. Ẹ̀ńgbà tẹni tí ń tógun èrí fífọ́, ògùn náà rùn, ògùn ara tó lè gbé tiẹ̀ wá sí pọ́blíkì ń pè tó ẹ lọ já ìwé ìfinrin, ẹ lọ já ìwé nǹkan báyìí, ó ṣoògùn nínú, ó ṣe nǹkan báyìí, kò sì tàbùkù ẹ̀ nígbà tó gba ìpọ́tọ̀. Ìwọ́tọ̀ wá gba ìpógun owó tọ́ ọ wá ní ká má wí lóde, kí láburú ká wí lóde? Ìwọ gangan ni alábòsí, ìwọ gangan mọ̀nàfìkì. So kálukú náà mọ̀ nínú ọkàn rẹ̀ pé kíní ìkú díẹ̀ bẹ́ẹ̀, kálukú ọ̀fẹ́ jùlẹ̀ àdánwò tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni. Wallahu khairun wa abqa. Àwọn ológun àná àwọn Fìràwọn tán gba Islam, wọn láwọn ti rí ipọ́ lọ́wọ́n ọba ní ìṣẹ́kù, ọlọ́wọ́n ọba ní òun ní máa fúnni láti bọ̀ tán. Ọlọ́run ní walaqad alimu laman ishtarahu ma lahu fil akhirati min khalaq. Gbogbo àwọn ológun wọn yìí náà wọ́n ti mọ̀ bí wọ́n sì mọ̀, wọ́n ń padà bọ̀ wá mọ̀ lọ́jọ́ kan yìí ń pe gbogbo ẹni tó bá ti tọrùn bọ̀ ma lahu fil akhirati min khalaq, ó lè lálkìyàmọ̀ ní kò lè dúró dọ́gbadọ́gba, ayé nìkan ni ọmọ ayé òun náà dúdú yín náà kọ́ lẹ́rìí nídìí ogun. Béèyàn mẹ́wàá ṣoògùn owó, bóyá èèyàn kan, bóyá èèyàn méjì ní ọ̀jẹ̀ fún ẹ̀yin yòókù, ó máa wú níkùn ẹ̀, máa jẹ́ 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 títí tẹ́ fi develop àìsàn ni. Wàlàbí sàmà ṣàrọ̀ bihi anfusahum law kanu ya'lamun. Ọlọ́run ní kálẹ̀ bá mọ̀ ní ń tẹ́ tọrùn bọ́ ní nǹkan burúkú gbáà ni. Anabi sallallahu alayhi wa sallam wọn wá ń kà nínú àwọn nǹkan méje tá anabi ní máa bà tèèyàn jẹ́ jù. Anabi sallallahu alayhi wa sallam ka oògùn sínú ẹ̀, asẹ́hẹ̀rẹ̀ tó lè bà tèèyàn jẹ́ pátápátá, òun ni kíyàn máa ṣoògùn, irú àwọn oògùn tí à ń sọ lé ní. Láwọn ìparí ọ̀rọ̀ mi, ẹ jẹ́ kí kálukú náà wá ṣe làákàyè kájọ gbé e yẹ̀wò. Kí lóògùn tún ṣe láwùjọ wa? Kí lóògùn bàjẹ́? Ẹja gbé tẹ̀sìn lásán látẹ̀kan yẹ, ẹja gbé sẹ́gbẹ̀ẹ́ kan. Ntógùn ti bàjẹ́ nu family house yìí láàárín ìyáálé àtìyàwó tí wọn náà lè sọ, àwọn ọmọ tó yẹ kó dọmọ ológo tí wọ́n ti fi oògùn ẹ, tí wọ́n ti fàṣàsí dà láàmú, wọ́n ti fàṣàsí, wọ́n ti fi hàn wọ́n lè mọ̀. Àìmọye obìnrin tó yẹ kó wà nílé ọkọ rẹ̀, oògùn wọn fi lé jáde, ọkọ rẹ̀ ò kàn rójútu ara ẹ̀ mọ́ ni. Táwọn kan ti fi lọ fà wọ́n ti lọ fi àdódùn bá a sùn bì kan, kò rántí ilé mọ́, kò rántí ìyàwó àtọmọ mọ́. Láwọn ọmọ tí wọ́n ti, àwọn ọmọ gidi tó yẹ kó máa jèrè wọn, ọkọ yìí sí gbogbo wọn. Ẹni tó sì ṣàmúdó àbí àdódùn wọn ń pè é, tó fi bọ́kùnrin yìí sùn, àǹfààní ara ẹ̀ lòun rò pé òun ṣe fún, ó fi balẹ̀ tí ń jẹ́ ni. Oògùn tẹlómìn ṣe tó rò pé òun fi ṣàǹfààní fara òun náà, àṣàṣì ló jẹ́ fẹ́ nìkan. Yìí tó pè lógún owó yẹn, àṣàṣì ló jẹ́ fẹ́ nìkan, torí àwọn tí ó ṣiṣẹ́ lára wọn, ojúbọ̀rọ̀ kọ́ wọn fi dówó níjọ fún ọ. Yìí tó pè lógún àwúre tán fi ń wá tí kọ́sítọ́mà fi wá pọ̀, kódà bí òun wọn rà wọ́n wàá rà, ọba tí wọ́n jẹ́ ni, àṣàṣì lòun náà. Yìí tó pè lógún òfẹ́ tẹ́ni tó ṣe sí ń ṣe wọ́nranwọ̀nran tí ọmọ ti ń ṣe mọ́, tó fi gba làákàyè lára ẹ̀, ẹni tó wùn kọ́ fẹ́ kọ́ lọ́fẹ́ òun, èyí tí ń fi nífẹ̀ẹ́ ìwọ òun, ìwọ kọ́ ni ọba fẹ́ lójú oṣù ògùn sí, ó ti ba tiẹ̀ jẹ́. So erípa ògùn àti n tí ń kó ní àwùjọ wa kì í ṣe díẹ̀ nínú tí ń bàjẹ́. Ó tún fa ká mọ́ trust ara wa, máa ní fíkọ̀ síra wa. Ẹ̀yìn à lè jẹun ara wa, ìyálé ò lè jẹun ìyàwó, ìyàwó ò lè jẹun ìyálé, ọ̀rẹ́ ò lè jẹun ọ̀rẹ́, yóò máa ṣọ́ra ṣe ni, yóò máa ṣọ́ yẹn bá lọ́wọ́ nítorí wọn ni wọ́n fi nǹkan bá yẹn lọ́wọ́, yóò máa ṣọ́ nǹkan gbà nítorí wọn ni wọ́n fi nǹkan sí yẹn lára. Kálukú wa ń kẹfin síra wọn, kálukú tọ́ sí ara wọn mọ́. Wọn yẹn lágbájá lọ sàsí mi, wàláhì èmi kọ́ mọ sàsí kíni tí yóò tá a bá gbógun tó ogun tí ò sí láwùjọ wa mọ́, níbo láti bára wa nínú gbogbo mẹ́sì?
Àwọn erípa oògùn àti tí ń bàjẹ́ láwùjọ a lè sọ tán. Ẹ àṣàṣì kọ́ mọ́ ọmọ bí, àṣàṣì kọ́ ya wèrè, ẹ kó mọ́ lọ́jọ́ iwájú, kódà àṣàṣì kó gbẹ̀mí mi kọ́ mọ́ sí láyé mọ́, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú àdánwò tí ń bẹ ń bẹ. Ọlọ́run, a fi eléyìí tá à ń sọ yìí bẹ̀ ọ́, mọ́ṣá ṣàforíjìn fún gbogbo wa, tún àwùjọ wa ṣe, ẹ bá wa fọlẹ̀ wa mọ́, já lè ronú sí i, já lè lò ó, fi òdodo hàn wá lódodo, tá a bá wá rí lódodo, Ọlọ́run mọ́ṣá já lè tẹ̀lé, fi irọ́ hàn wá, fànù hàn wá gẹ́gẹ́ bí irọ́, já dààmú, tá a bá wá dààmú, já lè jìnnà sí i. Èyí jímọ̀ tá à ń kílé ni Ọlọ́run fi ṣòpin jímọ̀ tá a kí láyé. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.